Studio.
Gbogbo ìlú, ẹ bá wa yọ̀.
Ẹ bá jíjó ọpẹ́.
Gbogbo ìlú, ẹ bá wa yọ̀ o.
Ẹ bá jíjó ọpẹ́ o, ìyàwó Àbákẹ́ ń sọjọ́ bí. Abíọ́lá Àbákẹ́ ń sọjọ́ bí o. Gbogbo ìlú, ẹ bá wa yọ̀, ẹ bá jíjó ọpẹ́.
Gbogbo ayé, ẹ bá wa yọ̀, ẹ bá wa dúpẹ́ o. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo, ọba lórí gbogbo ọba. Lórí yẹyẹ wa, Alájà Sẹ̀rífàtù Abíọ́lá o. Àbákẹ́ ọmọ kú ọdún o. Yèyélúwà, àkú ọdún ọjọ́ bí ẹ̀yìn tó pé báyìí láyé. Ọlọ́dún ní mọ́tẹ́ lọ́dún. Yèyélúwà agogo kẹrùn. Àkú ọdún ọjọ́ bí ẹ̀yìn. Ìyálájẹ́ àdín. Ìran oyin ní mọ́ tí wọ́n nínú kọ́kọ́ gíran ògòǹgò ní kádùn díẹ̀ látàn. Ọdọọdún làárọ̀ orógbó. President yeye mo olúfún gbogbo nílẹ̀ Ifẹ̀. Ọdọọdún làárọ̀ Haúsá. Ààrẹ yeye mo olú ọdọọdún lẹ́mọ̀ wá dáadáa. Ọdọọdún báyìí láàárọ̀ mọ́ òbí lórí àtẹ. Kọ́dún ó sàn yín sówó, kó sàn yín sọ́mọ, kó sàn yín sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Yeye Oyíndàmọ́lá, ẹ̀kú ọdún o. Yèyé ẹni ọlá o. Yèyé wúrà ọlá, ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣẹ́. Aya wọn ní mo dákẹ́ kí àkọ̀ráyè. Àkọ̀ráyè nílé àwọn ọkọ ẹ̀yìn tí wọ́n ti fẹ́yìn láya. Ààrẹ yèyé mọ́ olú fún gbogbo lẹ́ẹ̀fẹ̀ ní ti ilé tó kó. Ọ̀tá ayé gbajú nílé bàbá ẹ̀yìn tí wọ́n gbé bí yín lọ́mọ. Ẹ̀yìn lọ́mọ ọlọ́ta àfòlé ní kòtò gìrìwò ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ níbi ẹlẹ́sẹ̀ ń gbẹ́ńbẹ́ lẹ́sìn. Màmí, mo kí yín pé kú ọdún ọjọ́ bí ẹ̀yìn. Ikú ò ní pa yín rèwerèwe, àbùkù oníkan yín, Ọlọ́run ọba òní fi yín fàyè mú. Bí mo bá wà lọ ẹ̀dí àwọn bàbá ẹ̀yìn tí wọ́n gbé bí yín lọ́mọ. Ọ̀ràngún ni yín, ọmọ ògbóyè. Ará àlàjò nìyẹn ni mo gbádẹ́rù bí ọ̀sìn ojú Ọ̀ràngún ọmọ Òkòyè Kọ́lá. Òkòyè Kọ́lá nìyí, ọmọ ọba tí kógun sínú àkótó. Ọmọ tewétewé tewétewé làyàn kọ lẹ́nu odi bàbá ẹ̀yìn, òdodo láyàn kàrà. Bóbìnrin ò dá lọ́jẹ̀ nífẹ̀ẹ́ wọn gbádé sí e. Ọ̀ràngún lọmọ sẹ́kùn sẹ́kùn. Abíọ́lá o, ìyá mi Àbákẹ́, bàbá yín lọmọ ń sọ ń sọ. Níjọ́ Ọ̀ràngún ti dábàá okùn ní ṣiṣẹ́. Alára tẹ́ rí wọn sì ti wá sọ yíhun. Ọmọ lórí lórí ipò ní màá gbìn ìlàpọ̀ lórí wọn ò ní dákẹ́. Ìlú ẹrú ògùdọ̀ wọbẹ̀. Bàbá ẹ̀yìn ìwọ̀fà wọn ògùdọ̀ wọbẹ̀. Ìwọ̀fà tó wọbẹ̀ láàárọ̀ títí ọjọ́ alẹ́. Ajagun ńlá ló ń ọmọ gbẹbọ. Bàbá ẹ̀yìn àmọ̀tàgẹ́tì alóhùn ó gbọ́ tọ̀tọ̀ èèyàn. Orí Ọ̀ràngún alóhùn ó gba wáká. Ọmọ àwọ́wọ́ tí wọ́n ní pọ̀ràngún ọmọ Òkòyè Kọ́lá. Ìyá mi Àbákẹ́, kú ọdún. Ẹni fọdún èyí sàṣemọ́. Ọdún owó, ọdún ọmọ, ọdún àyíkú baálẹ̀ ọ̀rọ̀. Àbákẹ́ adé o. Ọmọ amúyán sọ̀rọ̀ lómi lọ́lọ́sùn ojú Ọ̀ràngún ọmọ ògbóyè. Gbádé sí ọmọ onílàjò. Ẹni mo gbádẹ́rù bí ọ̀sẹ̀ òjò lọ́ràngún ọmọ Òkòyè Kọ́lá. Ọmọ àgbàrá ṣe mẹ́ta ó làdé ìlàjà. Ìkànsán ọ̀rọ̀ ogun gbérin. Ìkànsán ọ̀rọ̀ ẹ̀yìn. Ìkan òkú ló kọ́ta déjọ́rin ní máa gbọ́n. Ibi apẹ̀rin sí ọ̀gùn pẹ̀rin. Ilé bàbá tóbi ọlọ́mọ. Abíọ́lá o, ibi apá àgbòsí. Ńlá mọ̀ pé lókè ìdìbò. Ibi agbìn gẹ̀dẹ̀ sí. Ńlá mọ̀ pé lókè ẹ̀dẹ̀. Ibi àgbẹ̀yìndì sí. Ńlá mọ̀ pé lẹ́yìn ìdì. Ibi àtètè dé sí. Abíọ́lá o, Àbákẹ́ Adé. Ibi àtètè dé sí ilé yín ńlá mọ̀ pé níṣẹ́dúnlé gbadé sí e. Gbadé sí e onílàjò. Ẹni mo gbadérù bí ọ̀sẹ̀ lọ́rùn fún ọmọ Òkòyè. Òkòyè Kọ́lá, mo kógun sínú àkótó. Ìlà aládé wà ń kówóra adé aládé. Abíọ́lá Àbákẹ́ o, ààrẹ yẹyẹ mọ́ olúfúnlẹ̀ ẹ̀fẹ̀. Bàbá wa onírìísà ọ̀jájá bìbí ọ̀tẹ̀jẹ̀lẹ̀. Bàbá ní kí n bá wọn kí yín pé ẹ kú ọdún. Bẹ́ẹ̀ bá wá ń gbọ́ òde ọ̀kẹ́ alámọ̀yọ̀ ọ̀hún lèmi jẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ tí mo bá ń kí yín kú ọdún. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ìyá wa láyọ̀, àwọn ni wọ́n ní kí n bá wọn kí yín.
Àti Honourable Kúnlé Gold, wọ́n ní kí n kí yín pé kú ọdún ọjọ́ bí ẹ̀yìn òde ọ̀kẹ́ alámọ̀yọ̀ mọ́mọ́ kí.
Ìyàwó Àbákẹ́ ń sọjọ́ bí. Abíọ́lá